This is Prophet Marcus jogging in the streets of Toronto for his body exercise. As at today, Saturday, September 7, 2024, here in Toronto, Canada, I've never walked like this in my life. Even my age is not up to, it's not near his age. Still yet, he have more energy, more strength than me. Almost 3 hours walking, and he's still counting, still counting. As I was complaining of tiredness, he was just mocking me, laughing at me, that I have to keep more walking, I have to keep more jogging in order to keep fit like him. Oh my gosh, I'm tired. Thank God for the cold weather and cold breeze. That's what makes me keep going. I didn't be in Nigeria, I would have run away. I would have run back from him because I can't stay. I cannot stand the hot weather. But to God be the glory of the cold weather and the cold breeze. That's what make me give me an energy for me to be still hang up with him.
It looks as if it's in my DNA.
I think this thing is in his DNA. And I was even surprised when he told me about his history, the past things that he has done, the hunting before, local hunting, that he can work like 6 hours from 12 midnight to 6 a.m. during his hunting period time, that time.
Looking for antelope.
Looking for antelope, looking for a grasshopper. So he was saying this one, this walking he was walking in Canada is just like a child play to him. We even lost our directions. It's him. I'm using navigator. I'm using my phone navigating. He's using his own experience, his hunting experience to navigate us back to where.
I have already marked my destination point where I go know it.
Ó lágbára.
And even he located the stream where we can do welding.
He even located where you can do well do. Of which I've been in Canada for years. I've never
Enter the stream.
Entered the stream. I was even arguing with him that we don't have stream here. He said, "Look, odò wà níbẹ̀ yẹn, a dẹ̀ débẹ̀ a bódò lóòótọ́." Ó ga o.
He's a true prophet of
Exactly. Prophet Marcus is a true prophet of God. No doubt about it. To God be the glory for his life. To God be the glory. I learned it.
Turn left.
I learned two or three lessons, more than three lessons from him today. All right. To God be the glory. This is the last lap of the trekking. And the man of God is still jogging. He's not yet tired. Bàbá tún ṣì ń jog o. Èmi ti ràrìn wọ́n ti o. Bàbá tún ṣì ń jog o. 8 minutes to home. Bàbá tún ṣì ń jog lọ o. Ọlọ́run.
Live here, so I walk down there, go to Martin Grove, and I come back. My wife go down there, come back.
This is Prophet Marcus taking a look the stream. We have been walking over an hour and 20 minutes now. And the man of God is still stay strong. Hallelujah.
Hallelujah.
This is the house, this is the guest house of Prophet Marcus in Toronto. Millview Crescent in Toronto. Toronto. After a long hours walking this morning,
Thank you, sir.
and I want to have one or two, three conversation with you, man of God.
Thank you, sir.
Hope you will permit me this morning.
You are very free, sir.
To God be the glory. I thank God for meeting you.
Thank you, sir.
It's a pleasure meeting you. I'm happy. In fact, I'm the happiest person to meet you in person. I thank God for that.
Thank you, sir.
I've been trying for this opportunity to come, and I thank God that I waited for my time. First thing,
And you took your part of your cake.
exactly. I just want to ask you first thing. How is it convenient for you? How is it always convenient for you to attend to people, a lot of people, from morning to the midnight? Because I could hear from you that you attended to someone who came, she came to you around 12 midnight.
Yeah, after leaving their job.
Her and her husband, you still attended to them around 12 midnight here in Canada. And I believe you are here to rest, but you couldn't. People didn't allow you to rest also. They came all the way from London, Ontario, Hamilton, Windsor, in order to see you.
From Windsor. Windsor.
How is it convenient for you?
Thank you, sir. When you look at the job, it's not my job, it's God's job. When you look at the book of John 15, 1 to 5, then John 15 again, verse 6, 14, 15, 16, 17. Then he said in the book of John 14, from verse 10 down, he said a lot of things about, and when you look at Luke 5, where the apostles, the fishermen were busy doing the carnal job, thinking they were tired of going to fish in the river. But the man who owns the whole thing, Jesus Christ, said, "Can you go back to the pool and then catch some fish today? Today is your good day." But they said, "No, we've tired because we've been toiling all night." That is carnal. Because if you walk by sight, there could be trouble. But now that you are doing his job, he will feel you. So I don't feel anything. I'm not the one talking to them. He's the one putting his word into my mouth because there's nothing I can do. Because when you look at the book of Matthew 13, from verse 10, 6, 7, 8, 9, 10, he said, some people has been given the talent to attend to people, but some people are not given. So those who are not given, they look for other means to make sure that pastor is sleeping, pastor is this, pastor is that. Even among the Celestial Church, there are some people who came from Ibadan, a prophet, a great prophet. So when they said, "Sir, can you pray for us?" He said, "You are okay." Even in Nigeria, there are a lot of pastors, people who call themselves prophet of Celestial Church.
Who cannot do this job. I'm not criticizing them, but this is what he created me for. There is a difference between hammer and saw. There is a difference between saw and cutlass, but they are all useful when you want to build a new house. Then when you look at the book of Ephesians 4, from verse 20, 21 to 26, he said we should not lie to ourselves. Once it's the truth, it will be brief. So I'm not tired, and I'm not come here to fight nor rest.
Okay.
But God is still using me to attend to his people.
Okay. Thank you very much.
Thank you, sir.
Yeah. You already go there, but I will ask you, do you go to theology school? Because the way you quote Bible accurately is top notch. Do you go to theology school?
That question, people have been asking that question for a long time. There is a prophet here some times ago. That's about 11 years ago. Prophet Boyo. He has a church in Canada here. He's a very vibrant prophet.
Okay.
But at times he now asks me, so how do you know this? How do you quote the Bible, this and that? Oh, maybe what the Forí ẹyẹlé àbọ̀dí ṣe sọ yìí. But no, wọ́n lẹ́ni tí mo pè ní mo yàn. Ẹni tí mo yàn ni mo ṣe lógo.
Okay.
You cannot send a soldier to the war front without the proper training. So the Lord has equipped me for this job before I was born. So I've just get in here, just everything will be open page by page. So I went to theology school, many theology school, but after just to get the training, the normal training. But at the end of the day, it doesn't work. It didn't work because it's what the Lord put in my mouth, I will tell people.
Okay.
So that is it.
Thank you very much.
Thank you, sir.
The first time I met you, I think it should be about a couple of months ago, about 6 months ago.
That was around June last year.
Okay, last year, good, 2023, I met you. You pre in Okebalayo Spiritual Church of Christ in Toronto here. And you preach about Ẹ jẹ́ kí Jésù dá sí. And after that preaching, you just walk away like that. You know, many people want to give you an envelope, they want to do.
Ó wá pè mí láàárọ̀ yìí.
After a long walk,
Mo wá pè pé ṣé ó ti lọ síbi tí wọ́n ti sìnkú rí.
after a long walk on, the man of God now settled down at the McDonald's for a very beautiful breakfast.
Gbogbo wa pátápátá ọmọ ìbílẹ̀ kò wá bẹ̀. Wọ́n ti parí ọ̀dọ̀ mi lókè.
More than 3 hours walk. Today, Saturday, September 7, 2024, the man of God now settled down for a breakfast. To God be the glory.
Jẹ́ kí n pè é padà.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì Celestial Power TV náà ni a wà tá a ti gbé dábí ẹni tá a tún rọ̀ bí òwe. Lónìí, mo tún ní àǹfààní láti wà pẹ̀lú bàbá mi nínú Olúwa tí wọ́n jẹ́ òdú ni wọ́n mọ̀ kì í ṣe àìmọ̀ fún olóko. Ọlọ́run ti lo bàbá yìí lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ àwọn iṣẹ́ kan sẹ́yìn sẹ́yìn, tó dẹ̀ jẹ́ wípé nínú èmi fúnra mi mo ka àwọn ìwé wọn ti 2023, ti 2024. Wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan tó dẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú àwọn nǹkan tí Ọlọ́run fi rán wọn nínú àwọn àsọtẹ́lẹ̀ yìí, púpọ̀ nínú ẹ̀ ló ti fẹ́ ṣe tán. Ìdí nìyí tí mo tún fi gbéra, tí mo gbéra wá bá bàbá ní ibi tí Ọlọ́run fi ìdí wọn kalẹ̀ sí. Ẹ wò ó, tí a bá rí ẹni tó yẹ ká celebrate lára àwọn tó yẹ ká celebrate nílẹ̀ yìí, àwọn kan máa ń béèrè nígbà tá a bá fi fọ́nrán bàbá sórí afẹ́fẹ́ wípé kí ló dé tí bàbá yìí á máa quote Bible, wọ́n á tún máa quote àwọn ìtàn kan tó ti ṣẹlẹ̀. Èmi náà béèrè lọ́wọ́ bàbá bẹ́ẹ̀, ṣùgbọ́n ní nǹkan tí bàbá fi dá mi lóhùn, màá débẹ̀.
Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mi tún kí àwọn aráalé, àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n ń gbádùn yín, tó jẹ́ wípé wọ́n máa ń mu nínú omi ẹ̀kọ́ yín nígbàkúgbà àti ní gbogbo ọjọ́. Ẹ tún máa bá mi kí wọn, ẹ máa bá mi dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí i.
Mo kí gbogbo yín pátápátá nílé. Ọlọ́run ọ̀gá ògo tó Tó mú wa rí ọjọ́ òní àti wákàtí yìí kò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Nítorí pé ó sọ nínú ìwé Proverbs 3 verse 14, 15, 16 and 17. Only what we are going to become in this world is in our left hand. And then the number of days we are going to spend is in the right hand. Ẹ ní bólórí burúkú wọkọ̀ pọ̀ o.
Àmín.
Pásítọ̀ ìbànújẹ́ ò ní mọ́lé yín.
Àmín.
Ayé ò ní kó yín lẹ́rú.
Àmín.
Ẹ ní kúkú òjijì.
Àmín.
Ẹ jèrè iṣẹ́ tẹ́ ṣe o.
Àmín.
Wọn ò ní fi iná gbẹrù lórí yín.
Àmín.
Ẹ ní kọsẹ̀.
Àmín.
Ẹ ní bàjẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ bó ṣe máa rí fèmí àti ẹ̀yin nìyẹn lágbára Ọlọ́run Ọba. Ẹ ṣé bàbá mi. Bàbá, lálàkọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ n kọ́kọ́ mú báyìí. Ẹ jí àwọn iṣẹ́ kan nípa ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. N tó wá yà mí lẹ́nu jù ni wípé ẹ jẹ́ bí iṣẹ́ bíi mẹ́ta.
Yeah, thank you very much. Ọ̀rọ̀ tó sọ kì í ṣe tuntun. Ọ̀rọ̀ tó ti wà in process ni, kì í ṣe terrible prophecy ló sọ. Ó sọ láti tún rán wa létí. Tẹ́ bá wo Numbers 12, Numbers 14, then Numbers 16 and 18. Ó ní kí ló dé tó fi jẹ́ Mósè nìkan lọ́lọ́run ń bá sọ̀rọ̀? Ìyẹn dẹ̀ wá sọ pé tó agbára rẹ̀ lómi tó tiẹ̀ tún qualify bí Mósè máa bá sọ̀rọ̀. Then ó dẹ̀ tún sọ nínú ìwé Numbers 14 verse 20, 18 to 24. Ó ní wọ́n ṣe ti rí ògo mi tẹ́ ti ṣẹ̀mí lẹ́ẹ̀mẹ́wàá yìí. Ẹ̀yin àgbààgbà yín tó fọwọ́ lẹ́rán tí ò sọ̀rọ̀ yìí, ó ní kò ní bá wọn délẹ̀ lérí. Kọ́ọ̀sì ti wà ń bẹ̀. Nǹkan tó sọ yẹn ní yíyà yìí, state máa pín. Wọ́n máa pín Ìbàdàn, wọ́n máa pín Ìjẹ̀bú, wọ́n máa pín gbogbo ẹ̀. Ojú ọ̀nà náà la ṣe wà. Ojú ọ̀nà gbogbo ilé tí wọ́n fi ń dín kòkò mọ́ wa tẹ́lẹ̀. State tó wà nínú ti pọ̀ ju ti sàlẹ̀. Nínú ìjọba ilá fi mọ̀ pé gbogbo ibi tí Igbo five states of the Igbo land, Igbo region, territory kò tó Ìbàdàn. Àwọn kan tó cover, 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 ó ti ń sílẹ̀ díẹ̀, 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 díẹ̀. So automatically, ó dàgbà tí Awólọ́wọ̀ gbá wa lójú láyé ọjọ́ yẹn. Àwọn school tó wà lérí Ìjẹ̀bú State tó wà ní Ìjẹ̀bú ọ̀pọ̀ yẹlé tó wà ní Èkìtì àti Oǹdó níbi tí kòkó ti ń jáde wá àti Ìdànrè. So gbogbo yẹn ló àṣírí tú. But eléyìí sì kì í ṣe vision tuntun. Àwọn èèyàn tẹ̀lé wọn, ìrópọ̀ wọn ni wọ́n ṣe. Kì í ṣe ara kan tọ́lọ́run fẹ́ fi mú wa lọ bí tá ń lọ o. Torí ẹni tí ò bá ní bá wa lọ, kò sí bó ṣe lè kẹ́rù dání, ó ṣe máa ṣubú náà ni. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe màdàrú lẹ́yìn wa, gbogbo ẹ̀, gbogbo olúkúlùkù ló máa gbàdájọ́. Because ó sọ ní Lamentation 3, Lamentation 4 and 5. Ó sọ wípé ní 5, Lamentation 5, 6, 7, 8. Ó ní ẹnu kìnìún lówó wà. Dẹ́dẹ́ rántí ìgbà tó ń pa òwò tó ń ṣòfin nínú ìwé Daniel 1 verse 8, then Daniel 5, Daniel 6, Daniel 7, then Daniel 10. Ìyẹn ló le jù. Ó béèrè wípé, ó ní Daniel, ó ní nǹkan tó béèrè láti ìjẹta, ó lóun ti approve ẹ̀. Ó ní balógun Persia ni ò jẹ́ kó tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó ní continue, a máa yọ wọ́n kúrò nísìn, kán ráyè dọ́dọ̀ ẹ̀. So ibi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn, fọkànbalẹ̀. Lẹ́yìn onísùúrù òun lọ́lọ́run gbé o. Sùúrù ni o.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.